Mo fẹ́ béèrè àwọn ìbéèrè lọ́wọ́ yẹn, má bínú. Ilé tí àwọn èèyàn dáwó fún yín, tí wọ́n kọ́ fún yín gbà yín, ṣebí wọ́n fún yín? Mo mọ̀ gbà tí wọ́n fún yín ìwé, mi ò dárúkọ ẹnì kankan. Mo mọ̀ pé wọ́n fún yín níwèé nígbà tí Hamzat, Oríyọmí Hamzat tó dá sí. Wọ́n ṣèwé pé ilẹ̀ nílé yẹn. Wọ́n ṣèwé, ìwé yẹn sì wà lọ́wọ́ yín àbí? Ṣé ìwé yẹn sì wà lọ́wọ́ yín?
Ìwé yẹn wà lọ́wọ́ mi o, but gifted to Muideen ló wà lórí ẹ̀, kò ń ṣe belong to Muideen. Number one nìyẹn. That means òun ló nílẹ̀. Ẹ̀yin fans kàbẹ́mi kọ́lé sórí ilẹ̀ yẹn ni. Ẹni tó dẹ̀ nílẹ̀ ńlọ nílé.
Èèyàn tó nílẹ̀ ló nílé.
This is Bọ̀dá Muyideen. Ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Báwo ni ṣe?
Àlàáfíà la wà, kọ̀kọ́ jà faradà.
Alihamudulilayi.
Ẹ ṣé, àdúpẹ́.
Yes. Bó wá ní gbogbo Bọ̀dá Muyideen? Ẹ má parọ́. Ṣé tòótọ́ ni Dẹ́pọ̀n Bólẹ̀ dóyàwó yín abẹ́ parọ́ mọ́?
Ó dóyàwó mi ṣèjú mi ní orí bẹ́ẹ̀dì inú yàrá ilé ìwéré tó lóun kọ́ fún mi tó kọ́ nù orí ilẹ̀ inú ṣọ́ọ̀ṣì náà. Bọ́ọ̀lù ní jàre. Ó kúkú ti dóyàwó mi, ó ti dóná kí wàá ní n tó dó bẹ́ẹ̀ kò lè dá padà àbí ikọ̀. Ó ti àìwò ìjà bọ́ọ̀lẹ̀ ọ̀bẹ gé ọmọ lọ, ọmọ sọ̀bẹ nù.
Ẹ̀sìn rèé o.
Ẹjẹ́
Ẹ dáre dáre, ẹ dáre jáde. Ẹ rí báyìí face to face. Ọjọ́ ìgbéyàwó yín, kí ló dé tẹ́ ẹ fún jújọ tẹ́ ẹ kojú?
Mo jẹ̀yà láàárọ̀ kùtùkùtù ọjọ́ ìgbéyàwó ni.
Ẹni gbádùn gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá
Daddy Dẹ́pọ̀n Bolẹ̀ ní wáì tá a ṣe lè kó 300,000 tó ń kó fún wa pé ká lọ́ọ́ fi ra aṣọ wedding, wáì tá a ṣe lè fi gbogbo 300,000 ra wedding materials tán.
Ṣé ọjọ́ tó wá lù yín sí, ẹ máa ṣe bí ìdìdìrín tẹ́ máa ṣe yín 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 yín?
Mo máa sunkún bí ìkókó ni tómi ọ̀ máa dà wá.
Tọ́rọ̀ mi bá ń dùn ọgbà station lọ. Wọ́n wá lù yín, ẹ̀kẹ́lò tí wọ́n lù yín nìyẹn.
Ìlú jọjúmọ́ mọ̀ ni ọmọ ti di bárakú, mo gba kámú ni.
Eyín yín tí wọ́n rà fún yín.
Èmi mú mọ́ra bíi gólí gbogbo ìgbà yẹn ni nígbà tí òsì kò sí bí mo fẹ́ sá lọ.
Eyín yín tí wọ́n rà fún yín, sẹ́ gbàgbé ẹ̀ bẹ́ẹ̀ ni?
Àáfàá àjọ náà ń béèrè irùngbọ̀n sọ́run eyín rèé. Èyàn ẹ̀dúró múrú eyín bá òun.
Òfún mi lọ́mọ.
Ìyà ò tó yà láyé ẹ̀ ń nà mí àdáa. Bí yà bá tó yà, èèyàn ó kó bàtà rẹ̀ méjèèjì adélé eré jápa.
Ẹni sùúrù. So ṣé ẹ rí nínú ayé yìí, ẹ jẹ́ àṣetò tọrọ. Ẹ má blame me, don't blame me guys. Kò yẹ kí n ṣe irú soft báyìí, but I will do it. Ẹ̀yin náà wo bí náà yẹn ṣe ń jó èmi náà gbà yẹn. Tẹ́ bully mi, ó sì ẹ̀tọ́ ìyá courtroom so. Kò ní dáwèé ká, kò mọ̀wé o, kò mọ̀wé, wọ́n ti tì mọ́lé. Daddy, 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 daddy Dẹ́pọ̀n Bọ́lẹ̀, kò ní dáa fún yín. Daddy, you offend me so much. You pain me. You hurt me. Tó bá jẹ́ òfin tọlọ́pàá sí mi, I will forgive you. But you arrest me. Ó ní mi jẹ́ nǹkan kan. Ó ní who are me? Who is me? Mi ò lówó tó ẹ. Wọ́n rí iṣẹ́ ńgbà yẹn ni. Alihamdulilayi, sábà tọrọ jẹ lọ́wọ́ ẹ̀. Ṣé orí ibi tó o ti parọ́ ni pé o ní pé mo wá gbé ìyá mi tọrọ owó, which is not that. Má pa irọ́, ìránṣẹ́ Ọlọ́run la pè ẹ́. Ògo tẹ́ ẹ fẹ́ lò yẹn, ẹ máa rí lò. Torí tọmọ ológo ò bá lógo lò, ojú ẹ máa rí. Nígbà tẹ́ sọ fún mi láàárọ̀.
Ẹni tí ọ̀gá ẹsẹ̀ rẹ̀ ó tẹ̀ ẹ́.
Ẹsẹ̀ POS ní géètì abẹ́ṣe níbi ìsọ àwọn ní God bless you.
Ó sì tún wà lẹ́nu POS mi Owó tí mo fi ṣe ó ti jánu ni.
Ẹ tún Ẹ tún ẹ ní ìsìn ẹ tún ti ń ṣe ẹ tún ti ń Kí lẹ tún ń ṣe ní ìsìn báyìí?
Bá tún rówó máa tún bẹ̀rẹ̀ POS mi padà. Bí mo ṣe wà yìí, olè lọ́bọ̀ ọmọ jẹ́ àbẹ́ ẹ̀gbọ́, gbogbo iṣẹ́ ní iṣẹ́ o, tá a bá ti mólè mọ́lẹ̀. Security níṣẹ́ tí mo ń ṣe báyìí.
Èló wọn fún yín salary?
VGN.
Àdé ló wọ́n fún yín salary?
VGN ni mo ń bá ṣiṣẹ́ báyìí.
Èló wọ́n fún yín salary?
Alhamdulilayi, mo ń gba 40,000.
Ní salary.
Ṣé wọ́n fún yín lówó? Wọ́n fún yín lóúnjẹ ọ̀rá, wọ́n fún yín lóúnjẹ tó sọ?
Ah.
Àbí ní owó yẹn?
À ń rí sọwọ́ kúdúrú.
So guys, àmọ̀ràn mi lélẹ́yìí ipe anybody, bọ̀dà Muyideen, fóònù tẹ ní kò da yẹn, òun dà, ẹ jẹ́ kí n
Ó wà bí, ó wà bí òkú ajá jẹ̀kọjà ayé rẹ̀ lọ.
Ṣe ẹ rí fóònù yìí, tí wọ́n bá lo Bluetooth, Earpiece, wọn lè gbọ́ nǹkan téèyàn ń sọ.
Bluetooth.
Tẹ́ bá rówó báyìí, kí lẹ fẹ́ bẹ̀rẹ̀?
Ẹ ṣe. Tí mo bá rí owó báyìí, for now, ẹ jẹ́ kí n sì kọ́kọ́ fèsì POS business mi yẹn náà. Because téèyàn bá rí up to 1 million, daily profit téèyàn á máa rí lórí 1 million lórí iṣẹ́ POS, abẹ́gbọ́, ó ti tó jẹ́ èèyàn nínú ayé téèyàn bá sì kọjá ààyè. Orí òkúté, orí èkúté, èkúté, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá à ń pè lẹ́kúté, eku ńlá là ń pè ní èkúté. Orí èkúté ó tó ọmọ ọdún 5 jẹ, abẹ́ẹ̀gbọ́, láì bá sojú kòkòrò. Bọ́mọ ọdún 5 bá sojú kòkòrò ní ó pé orí òkété ò tó ń mu gàárì.
Okay, God bless you. So we need phone. Bọ̀dá Muyideen, ṣe bẹ́ẹ̀ máa máa rà láti bí?
Mo máa rà láti bí.
Àwọn èèyàn ní kẹ́ ẹ pàkà ẹni sùúrù o, tá a bá ṣe ń rí la máa máa sọ fún yín. Èmi ò Bọ̀dá Muyideen, tí n bẹ́ẹ̀ bá gbowó wọlé, tí n bá ti wá bá yín padà pé kẹ́ ẹ fún mi lówó, ẹ screen record mi, kẹ́ ẹ post ẹ̀. Mi ì ní sọ jù bá ń lọ, ẹ má bò mí. Ó yẹ pàkà nọ́mbà yín.
60.
60.
45.
45.
55.
55.
55, I mean 70.
70.
95.
95.
Keystone Bank.
Keystone Bank.
Muyideen Adégòkè Emmanuel ló máa gbé wá.
Ẹ gbà, ẹ wọnú, bá mi mú wọn lọ́nú bedroom, ẹ bá aṣọ yìí ṣe understand?
Okay ma.
Ẹ gbé báàgì yín lọ, kẹ wá lọ wọ aṣọ yìí wá. Ẹ lọ.
Okay.
Mo fún yín lélẹ̀ nínú ọjà tó ní ìta.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó yẹ lọ́nú bedroom kẹ lọ change.
Òkun kì í gbẹ, ọ̀sà kì í gbẹ.
Ẹ fàdúrà lẹ̀.
Owó kì í tán lápò wọjọwọjọ. Star Lady, mami Star Lady, gbogbo ibi.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ mọ̀ tó ti bẹ́yìn yọ látàrí ọ̀rọ̀ Àgbàlá Gabriel tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ o. Oríṣiríṣi àṣírí ọ̀rọ̀ ló ń jáde tí àwọn èèyàn ń sọ tẹnu wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Muyideen Àgbàlá Gabriel náà ti jáde o látàrí ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí tí Muyideen tó tú jáde lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel. Kí wá ní àwọn àṣírí tí Muyideen tó tú jáde lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Wọn ó yànnà náà, wọn ó ṣàlàyé. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé, a kí n káàbọ̀ sórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Ẹ̀yin náà tẹ subscribe button yín kẹ́ lè máa jàǹfààní lóòrèkóòrè bàbá tó ṣe mú fọ́nrán wá sórí ìkànnì wa. Ẹ má wàá gbàgbé àdéhùn wa là ń múṣẹ pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé láàmú mú wá sí etí ìgbọ̀nyín, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́ sì mọ̀ fi etí ara yín gbọ́ bó ṣe ń lọ lọ́lọ́kan òjọ̀kan. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo àgbáláyé níbi tẹ́ ẹ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́ o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, etí náà ò ní di. Ó rere etí gbogbo wa ọmọ gbọ́ tọ́. Kí wá ní Muyideen tó sọ o nípa Àgbàlá Gabriel? Ẹ gbọ́, ẹ̀yin èèyàn, eléyìí tó yanilẹ́nu, kàyéfì ńlá rè nípa àwọn àṣírí ìjìnlẹ̀ tí Muyideen tú nípa Àgbàlá Gabriel. Tẹ́ ẹ bá gbàgbé, fọ́nrán kan ló ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára látàrí Mọ́rẹ́níkejì tí Àgbàlá Gabriel bá gbowó, tí ọ̀rọ̀ owó tí ọ̀rọ̀ olówó dé sì di rògbòdìyàn lórí ẹ̀rọ ayélujára. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn ń jẹ lẹ́nu, tẹ́ ń pariwo pé èyí ti rí, èyí ti jẹ́, látàrí bí Àgbàlá Gabriel àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ bẹ́ẹ̀ ṣe yànnàná owó. Ẹ má wàá jẹ́ ń dènà pẹ́nu, ẹ má jẹ́ ń gbẹnu lọ́rọ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n gbé ntí Muyideen tó sọ lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, ẹ jẹ́ kí n tó gbé wọlé. Fọ́nrán náà rèé, ẹ jẹ́ ká gbọ́ bó ṣe lọ.
Tẹ́ ẹ ti mówó, owó yín ò ní tán bẹ́ẹ̀ o, owó yín ó máa pọ̀ sí ni o. Mọ́mí Star Lady, láṣẹ Èdùmàrè, owó yín ó máa pọ̀ bí àgbàrá òjò ní látòní lọ. Lọ́la láhàúlà wà lákùátà Ìlà bìlà ilẹ̀ azim.
Go and. Ẹ àwọn aládùn tó yìí gbangba. Tẹ́ ẹ bá ti rí mi, ọkọ mi ni ìyàwó Muyideen Ekúyọyín, àbí kò dábẹ́? Muyideen Ekúyọyín wo lẹ́fẹ̀ẹ́ rí?
Ẹ ń tọ́ yára náà lògùn gbé. Kí ni gbogbo ẹ̀yin obìnrin ń wò láti ẹjọ́ ìtẹ́ ẹ̀ ti fi mí mọ́lẹ̀?
Àbí náà ẹ̀fọ́ ẹ̀fọ́. Bẹ́ẹ̀ lẹ́kùn Muyideen. Alert ti ń wọlé o, alert ti ń wọlé.
Nígbà tí wọ́n ṣèwé yẹn fún yín, ṣé kò wọ́n ṣe ìwé ilẹ̀ mọ́? Wọ́n ṣe ìwé ilẹ̀ mọ́ àbí? Torí mo mọ̀ pé bàbá Hamzat yẹn, ọlọ́gbọ́n èèyàn ni, ó máa wòwe yẹn kó tó gbé ìwé yẹn fún yín. Ìwé ó ṣe ìwé kan fún yín gbà yẹn, ṣé kò sí ìwé ilẹ̀ nínú ẹ̀? Toró ń ká mi lára gbà táwọn èèyàn dáwó gbà yẹn, èmi náà dánu owó yẹn. Ó ń ká mi lára nígbà tí ẹ sọ pé ẹ fẹ́ mọ́ nǹkan táwọn èèyàn fún yín. Mo dẹ̀ mọ̀ pé ó ṣèwé tó cover ilé yẹn fún yín.
Ṣe rí bàbá?
Àbí kò ṣèwé tó because.
Ọgbọ́n àlùmọ̀ǹkọ̀rọ̀ yìí ló lò. Ẹ jẹ́ kí n tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn fún yín dáadáa. Ṣé ń gbọ́ sà?
Ó yé mi.
Ará
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Láti fi mí hàn ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe mí lóore ni. Àrà arákùnrin yìí sí mi láti ṣe mí lóore. Ṣé ẹ gbọ́? Ẹ wá rí ohun àtijọ́, ó ti ré kọjá lọ.
Ó yé mi.
Àbẹ́ ẹ̀ gbọ́, ikú tó bá fẹ́ pani, tó bá sí ni ní fìlà, ká dúpẹ́ lóòótọ́. Ẹ jẹ́ abọ́lẹ̀ bẹ́ẹ̀. Ẹ ẹ ẹ iwájú lọ̀pẹ́ ibi tí
All right, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín
àwọn ọmọ ní tẹ̀síwájú ni a ní dèrò ẹ̀yìn.
Ẹ calm down. Ẹ jẹ́ tó béèrè.
Ẹ jẹ́ á máa tẹ̀síwájú.
Àbí? Nǹkan tí mo fẹ́ béèrè náà nìyẹn. Then secondly, wọ́n náà ń ṣiṣẹ́, iṣẹ́ wo lẹ̀ ń ṣe báyìí gangan?
Ẹ ṣe, POS business ni mò ń ṣe. Ẹ wò ó, POS mi lẹ̀ ń wò lọ́wọ́ mi. Owó tí màá fi rọ̀nà ni mo need.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mo ti rí nọ́mbà tí wọ́n pè nìyẹn. Mo ti rí nọ́mbà tí
Ẹ tí mo bá ẹ nọ́mbà tí wọ́n pè gangan rè, nọ́mbà POS tá a pè tá a fi síbẹ̀ nìyẹn. So tí mo bá rí up to ₦1 million, èmi náà máa wà okay láyé ara mi.
All right. Ẹ dẹ̀ máa wà òkè pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ máa wà òkè pẹ̀lú ògo Ọlọ́run. All right.
Ó padà yé mi. Wọ́n gbé mi débẹ̀.
And ìyàwó yín yẹn nígbà yẹn náà, I know ẹ má blame ọmọ yẹn jù. Then ìmídùn tó wà, ó wà in a dilemma something, because through Àgbàlá ló fi mọ̀ yín. Ṣé kan tí mò ń sọ yé yín? Through Àgbàlá ìyàwó yín fi mọ̀ yín. So tó bá ní òun support yín, á dàbí pé ó jálá ìmoore ni. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì í. Ó wù wá tẹ̀yìn àti ìbùkún tẹ́ bá lè jọ padà.
Ẹ sọ pé
Ẹ tẹ́ bá wa padà, kẹ́ dáríjì í, kẹ́ bẹ̀rẹ̀ gbé ayé yín.
Mọ́mí wa.
Bọ́dá Muideen, Ọlọ́run àtúbọ̀ ràn yín lọ́wọ́. I can see that you are a man of wisdom. Owó lẹ̀ ní, ṣùgbọ́n ẹ ní làákàyè.
Ẹ máa gbọ́, nígbà tí ẹ sọ pé kí ni àti bàbá bá ṣe fake wedding, wọ́n tó padà òtún ní ìfẹ́ wa.
Èmi àwa ò mọ̀ pé fake wedding ni.
Wọ́n fẹ́ fi sá lady.
Àwa ò mọ̀ pé fake wedding lẹ ṣe. Ẹ mọ̀ nǹkan táwa rí lójú táyé làwa ń sọ. Bọ̀ sí ìsọ tó jẹ́ pé fake wedding ni, kò sí wàhálà. Ẹ move on pẹ̀lú life yín. Owó lẹ̀ ní, ṣùgbọ́n ẹ ní làákàyè, ẹ dẹ̀ mọṣẹ́ ṣe. Tó bá jẹ́ pé owó tó gbà fún yín gbà yẹn, Àgbàlá kówó yẹn lé yín lọ́wọ́ ni, tí ò kọ́lé òṣì tó lóhùn kọ́ yẹn, by now mo mọ̀ pé ẹ ní misuse owó yẹn. Mo mọ̀ pé ẹ
Wa bàbá ti ló kọ tó ó kọ tuntun tí bàbá ń jẹ́ ni. Ẹ̀wọ̀n olè.
Mo mọ̀ pé ẹ ní misuse owó yẹn. Tó ẹ ṣàjọ, ẹ dárí irú èmi personally, ẹ dárí jì mí, mo bú yín gbà yẹn.
Iṣẹ́ tọ́lọ̀ ràn òní.
Bọ́dá, bẹ́ẹ̀ni.
Wá jẹ́ fún wọn jẹ́ fún.
Bẹ́ẹ̀ni, ẹ má worry, oore ńlá, oore ńlá sì ń bọ̀ fún yín wájú, torí mistake tó ṣẹlẹ̀ nígbà tó bá pé owó yẹn ó tẹ̀ yín lọ́wọ́ ni, mo mọ̀ pé by now Ẹ ti really invest lórí owó yẹn, ẹ ti fowó yẹn gbé nǹkan. Ẹ ń ṣe onínàkúnà, ẹ ń ṣẹni tí ò mọṣẹ́ ṣe. Ẹnu iṣẹ́ ló ti rí yín, tó ti pè yín, tó ti pè yín. Sọ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí fáwọn ẹlòmíín náà láàyè. Bọ̀dá Muyideen, ẹ ṣáàjọ, ẹ ṣe sùúrù o. Ọlọ́run ti jà fún yín, ẹ nídìí àti jà mọ́.
N tá a fẹ́ sọ ni pé Mr. Muideen, ẹ má fi ojú olórí yín gògì. Ẹ rántí ìgbà tí wọ́n mú yín láti Ìwó Road, bẹ́ẹ̀ ṣe wà kọ́ ilé. Wọ́n lè má fún yín lẹ́ẹ̀kọ́ pé gbogbo nǹkan àwọn ilẹ̀ yẹn ó lè máa ṣe kínní àmọ́ yẹn, ṣùgbọ́n ẹ máa rántí pé wọ́n change life fún yín táwọn èèyàn fi mọ̀ yín.
Kókó lọ̀rọ̀. Àrán arákùnrin yìí sí mi láti ṣe mí lóore, arán sí mi láti fi mí hàn àwọn tí ó ṣe mí lóore ni kò jù bá.
Nǹkan tá a mí náà nìyẹn, ṣùgbọ́n ẹ má bàjẹ́, ẹ má bàjẹ́ bó ṣe wà nìyẹn. Ẹ má bà yẹn jẹ́ fẹ́nìkan tó ti yín, ẹ má bàjẹ́. Má ta ti mú fi hàn yẹn, tá ti mú yín fi hàn àwọn yẹn, ẹ má bàjẹ́.
Pé ṣẹ́gbọ́ Àrán sí mi láti ṣe mí lóore, arán sí mi láti fi mí hàn àwọn tí ó ṣe mí lóore ni.
Ń gbọ́. Ẹni tá à ń sọ náà nìyẹn, ẹ̀yẹn kan lá máa hán láti jẹ́ kí wọ́n mú àwọn tó máa ṣe ń lo ẹ̀yẹn kan lá máa rán á rán ni, ṣùgbọ́n ẹ má bàjẹ́ pé bóyá tó gbé kò ṣe lè kò ṣe lè ṣó ti ń máa yẹn.
Ẹ gbàgbọ́ yí ọ̀rọ̀ ni, kò wá láti ṣe mí lóore, ó wá láti fi mí hàn àwọn tí ó ṣe mí lóore.
Bọ̀dá Muyideen, Bros, bros, àwọn wo ni wọ́n ń bàjẹ́? Àwọn wo lẹ rí bá? Sorry o. Kò yé mi, mo á fẹ́ jẹ́ òlàyé. Mo á fẹ́ jẹ́ òlàyé mi. Àbò yé mi ni kò yé mi, mo á fẹ́ jẹ́ òlàyé mi. Àwọn wo wọ́n ń bàjẹ́? Àwọn náà ti bàjẹ́. Àwọn abirùn. Abirùn rẹ o, abirùn rẹ. Tẹ bára abirùn ẹ fún lọ́rùn pa. Ìsọ̀rọ̀ ń gbèsè o.
Ẹjọ́, ilé tó ń kọ́ fún nísìnyí, ṣó lè padà lọ béèrè ilé yẹn mọ́? Àbí ilé tí wọ́n kọ́ fún yín sà, ṣé wọ́n kó ìwé ilé yẹn fún yín?
Ìwé fake ni, fake document.
Ẹ Bro Muyideen, mò ń bá yín sọ̀rọ̀. Ilé tó ń kọ́ fún yín, ṣé wọ́n kó ìwé ẹ̀ fún yín gbà yẹn?
Fake document ni wọ́n kọ́ lé mi lọ́wọ́.
So báwo la ṣe fẹ́ wá believe pé ilé yẹn báyìí ń sìn ó sì jẹ́ tiyín? So mo gbàdúrà lágbára Ọlọ́run, ibi tó dáa Ọlọ́run sì mú yín lọ o.
Ọmọ 32 kó máa ní kí bọ̀dá 40 years kó máa bóun fọ toilet. Tí ẹ bá yẹ kò yẹ kó sọ̀yàn dẹrú. Ìjọ tí omi bọ́ lójú mi jù níjọ́ tí bọ̀dá Muyideen ní ṣe wedding. Ọkọ ìyàwó tó yẹ kó máa rẹ́rìn, ọkọ ìyàwó ó fọjú o. Bọ̀dá Muyideen, kí ló ṣe yín níjọ́ wedding yẹn? Mo fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ fún wa tí ojú yín fi fàárọ̀ tẹ́ ẹ fẹ́ máa sunkún, tẹ́ kó aṣọ àgbò òkú tẹ́ kó sí yín lọ́rùn ládùúrú millions tẹ́ gbà fún yín. Ṣùgbọ́n àwọn ọ̀nà Ọlọ́run nìyẹn o. Ìjọ yẹn lè bànújẹ́ ti bẹ́ mi wípé ah, kí ló ṣẹlẹ̀ sí bọ̀dá yìí? Ìjọ ìgbéyàwó tí ò níyàwó kan rí, tí ò bímọ rí, tẹ́ kínú ẹ̀ máa dùn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n dáhùn ìbéèrè tẹ́ ẹ béèrè yẹn mà. Wípé kí ló ṣe wọ́n níjọ́ wedding yẹn tó fi fajúro?
Mo jẹgba sùn lọ́wọ́ bàbá dẹ̀pọ̀ bó.
Ọlọ́run ọba o, Ọlọ́run ọba o.
Bí ilẹ̀ ẹjọ́ wedding ṣe ń mọ́ báyìí ní ìdájí kùtùkùtù àìláàárọ̀. Ó tún wọ́ mi wọnú ọgbà rẹ̀, ó tún lù mí bí olè.
Ó lágbára o.
Ní tí ọ̀jẹ̀ náà mi ó dùn níjọ́ wedding gangan nù.
Pápá mọ́lẹ̀, ọkùnrin ò ní balẹ̀.
Àbí àrọ́wà wo la fẹ́ pa fẹ́ni ọkọ̀ pàyà rẹ̀? Ẹ dá mi.
Ẹ jọ̀ọ́, ẹ tún bẹ̀rẹ̀ mi.
Àrọ́wà wo la fẹ́ pa fún ẹni tí ọkọ̀ pàyà rẹ̀?
Dáhùn, ẹ tún béèrè mi.
Ìjọ tẹ̀mí ti mọ̀ pé gbogbo à ń kọ́lé fún yẹn yẹn scam ni. Àtìgbà tán ti sọ wípé tí ọmọ ìyá àbèjì ọmọ aráyé lè tó ní pé àwọn nílẹ̀ kan wá bá wọn kọ́ tán sọ tán ní orí ilẹ̀ àwọn ni àwọn fẹ́. Àtìgbà yẹn lèmi sọ pé scam ni gbogbo ẹ̀. Ṣùgbọ́n ìgbà yẹn àwọn èèyàn ń gba ti àgbàlá lọ́wọ́ ńgbà tẹ́ ẹ bá sọ̀rọ̀ wọn á ní ẹ̀ ń takò.
Ìyá Ọ̀yọ́ bá kọ̀pù. Ìyá Ọ̀yọ́ bá kọ̀pù.
Má.
Correction ma. Dákun bó lẹ ní èmi ò mẹ́ńtẹ́ ń sọ ìmọ̀ ń pẹ́ o.
Àwa wà nínú àwẹ̀, àlè sọ pé tẹpọ̀n bolẹ̀ sóyè yìí, àwa wà nínú àwẹ̀.
Inú àwẹ̀ la wà, ẹ jọ̀ọ́ ẹ má já wa láwẹ̀ o.
Daddy daddy gbà yẹn.
Ókè, daddy daddy. Àṣà àtúlẹ̀ máa sọ pé owó táyà àbówó oúnjẹ.
Daddy broke.
Àtìgbà yẹn tẹ́mi ti
Lọ́dọ̀ àwọn kan, sugar daddy.
Àtìgbà tẹ́mi ti rí daddy threesome tó ti sọ wípé, àtìgbà yẹn tẹ́mi ti rí wọn lèmi ti mọ̀ wípé scam ni wọn. Kí ló dé tí ẹ̀ nílọ kọ́lé? Ẹ wo àǹtí Rámọ́tà, àǹtí yìí orí rẹ̀ pé o. Ó ní tí wọn bá ti lè bóun parí ilé òun, ká mú oore wọn lọ́wọ́. Ẹ rí i pé ilé àǹtí Rámọ́tà ò parí látìgbà yẹn. Wọ́n tún wá rò páwọn gbọ́ lójú ara àwọn, wọ́n tún gbé account àwọn tí nǹkan ń ṣe yẹn, wọ́n tún gbé account wọn sílẹ̀. Ṣe understand? Àṣẹ wọ́n tún lọ gbowó lẹ́yìn ni, tí ò sì yẹ kó máa rí bẹ́ẹ̀. Daddy, owó táyà nídìí táyà, nídìí owó epo. Ẹ̀yin inú Ọlọ́run, àwa ti fàyín fọ́lọ́run. Bọ̀dá Muyideen ní Ọlọ́run bá mi rán láàánú sí táwa náà bá ní àǹfààní fi sínú account yín tó yé yín. Ẹ kọjú mọ́tẹ́ yín, ẹ máa ṣiṣẹ́ yín. Ọlọ́run aláàánú ìyàwó tí yín. Èmi mọ̀ pé ìyàwó tí wọ́n fún yín gbà yẹn, ìyàwó daddy daddy ni wọ́n kàn fi set up yín ni. Àwọn ọ̀nà Ọlọ́run.
Tọ́ ẹ̀yin èèyàn wa, bó ṣe ń lọ ní wàdówàdó la ní ká tó mú wá sórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà fún ẹ̀yin olólùfẹ́ wa. Ntẹ́yìn náà bá nílérò ń gbà látàrí ọ̀rọ̀ tí Muyideen sọ lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, ẹ jẹ́ ká máa gbọ́ èròǹgbà yín lábẹ́ fọ́nrán yìí. Ẹ máa comment, ẹ máa like ẹ̀, kẹ́ máa share rẹ̀. Ẹ wò ó, ibi táwa fi àdàgbẹ́tò yìí sọlẹ̀ sí rè. Bó bá tó ṣe ń lọ látàrí ọ̀rọ̀ yìí, àtọ̀mọ́ mu wá lọ́lọ́kan òjọ̀kan. Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé àmọ́ ní síwàwù, àní fòní, àní fi bọ̀lá wa jẹ́ o. Ire báyìí lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ọmọ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀.